Hallelujah. Mélòó nínú wa ló mọ orin yìí tí a máa ń kọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà? A ní wípé ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jàmọ̀lá, èyí jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Mi ò kúkú sọ pé bóyá nǹkan kan wà nínú orin yẹn tí ò yẹ ká máa kọ, ṣùgbọ́n ẹ̀kọ́ pàtàkì wà tí a lè kọ́ látàrí bẹ́ẹ̀. Ìyẹn ni wípé orin yẹn fi hàn wá wípé àwọn nǹkan kan wà tí Ọlọ́run ń fẹ́, ṣùgbọ́n tó yàtọ̀ sí nǹkan tí ènìyàn ń fẹ́. Wọ́n fi àmàlà àti ìkọ́kọrẹ́ nínú orin yẹn, wọ́n fi ṣàpèjúwe nǹkan tí ènìyàn máa ń fẹ́. Wọ́n á sọ fún wa wípé nǹkan tọ́lọ́run máa ń fẹ́ ó yàtọ̀ sí nǹkan yẹn. A ó sì rí i pé àwọn Yorùbá gan máa ń sọ nǹkan kan fún wa, wọ́n á ní wípé mọ̀wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Ìyẹn ni wípé tí èèyàn kan bá wà tí ẹ fẹ́ súnmọ́ dáadáa, kí ni nǹkan tẹ́ ẹ ṣe ni wípé ẹ kọ́kọ́ wò ó pé kí ni nǹkan tí ẹni yẹn fẹ́ràn. A sì rí i pé nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ọgbọ́n tí ènìyàn lè mú lọ sínú ìṣe nínú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn náà ni. Ọ̀rẹ́ mi kan ní bí ọdún mélòó kan sẹ́yìn, ó tiẹ̀ sọ̀tàn kan fún mi wípé nígbà tóun wà nílùú ọba ní ìlú Britain, wípé òun ní ọ̀gá kan tó jẹ́ wípé ó máa ń lejú ní gbogbo ìgbà, kì í sọ̀rọ̀, kì í dá sí ẹnikẹ́ni, ṣùgbọ́n ọ̀gá ni lẹ́nu iṣẹ́. Òun sì ń wá ojú rere rẹ̀, òun fẹ́ kí àwọn jọ máa sọ̀rọ̀, òun fẹ́ kó jẹ́ bí ẹni tó jẹ́ wípé òun súnmọ́ dáadáa. Òun á wò pé kí ni nǹkan tóun lè ṣe. Ọgbọ́n tóun dá òun ni wípé òun rí i wípé ó wòye wípé ah, ọ̀gá mi yìí fáànù Manchester United ni. Ó ní òun sì leléyìí, òun ń sọ̀pọ̀tì Manchester United, kíkó náà ní klọ́ọ̀bù tó máa ń sọ̀pọ̀tì. Nǹkan tó wá ṣe òun ni wípé ó wá ṣe bí ìgbà wípé Manchester United ló náà máa ń sọ̀pọ̀tì, nípa wípé ó lọ ra jẹ́sí wọn. Ó bẹ̀rẹ̀ sí bá ọ̀gá rẹ̀ sọ̀rọ̀ nígbà tí wọn bá ṣiṣẹ́ nípa Manchester United. Ó ń sọ nípa àwọn players wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní pé ní ẹni ìbá bẹ̀rẹ̀ sí bóun rẹ́rìn, ní ìbáṣepọ̀ àwọn bá bẹ̀rẹ̀ sí gúnrégé dáadáa ju tẹ́lẹ̀ lọ. Kí ni ọgbọ́n tó lò? Ó ní wípé ó farabalẹ̀ láti bi ara ẹ̀ léèrè wípé kí ni nǹkan tẹ́ni ń fẹ́. Nígbà tó rí nǹkan tó fẹ́, ó wá fi hàn án wípé nǹkan tó o fẹ́ òun lèmi náà fẹ́. Ìyẹn ni wípé ìbáṣepọ̀ láàrin ẹni méjì ó máa ń gúnrégé dáadáa tá a bá jọ fẹ́ nǹkan kan náà. Ibi tá à ń lọ nìyẹn. Nítorí náà, ṣé àpè gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan kan tó máa ń wà lọ́kàn wa ni pé a máa ń fẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó gúnrégé, torí oríṣiríṣi àǹfààní ló wà ńbẹ̀ kí ìbáṣepọ̀ èèyàn ó gúnrégé pẹ̀lú Ọlọ́run. Ọ̀kan nínú àǹfààní tó wà ńbẹ̀ ni pé èèyàn ó ráàyè lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run dáadáa. Ìyẹn ni wípé oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé ó yẹ ká mọ̀, bóyá nípa ara wa ni o, tàbí nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú wa, Ọlọ́run ó ráàyè lè bá wa sọ. Nínú ẹ̀kọ́ bíi mélòó kan tí mo ṣe sẹ́yìn ní ìsìn, ara nǹkan tí mo fi ṣàpèjúwe ńbẹ̀ ó ní ìbáṣepọ̀ láàrin Ọlọ́run àti Abrahamu. Ṣé mọ̀ yìí pé nígbà tọ́lọ́run ó bá Abrahamu sọ̀rọ̀ nípa Sódómù àti Gòmórà, Lọ́ọ̀tì gan tó ń gbébẹ̀ Ọlọ́run ò tíì sọ fún un. Kí nìdí ẹ̀? Ó ní pé irú ìbáṣepọ̀ tó wà láàrin Ọlọ́run àti Abrahamu ó yàtọ̀ sí èyí tó wà láàrin Ọlọ́run àti Lọ́ọ̀tì. Nípa bẹ́ẹ̀, nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú tábúráhámù ò tí ì gbé tàbí tábúráhámù yìí gbé, bẹ́ẹ̀ lọ́lọ́run ti sọ fún un. Débi wípé wọ́n á bẹ̀rẹ̀ sí ohun àtọlọ́run á bẹ̀rẹ̀ sí dúnàdúrà lórí ọ̀rọ̀ Sódómù àti Gòmórà pé ah, tó o bá rí ènìyàn 70, wípé tó bá rí ènìyàn 50 níbẹ̀, ṣó ò ní pa wọ́n run? Ah, tó bá rí ènìyàn 50 dín márùn-ún bẹ́ẹ̀, ṣó ò ní pa wọ́n run? Wọ́n á bẹ̀rẹ̀ sí dúnàdúrà lórí ọ̀rọ̀ Sódómù àti Gòmórà. Kí nìdí ẹ̀? Ó ní wípé torí pé ó súnmọ́ Ọlọ́run. Nítorí náà, tá a bá wá fẹ́ lo ọgbọ́n yẹn nípa báwa náà ó ṣe súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ á béèrè ìbéèrè kan pàtàkì. Kí ni nǹkan tọ́lọ́run náà fẹ́ràn? Ṣé mọ̀ pé orin yẹn sọ pé ó ní ọpẹ́ ló ń jẹ rẹ, èyí jàmọ̀lá, èyí jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run gangan sọ wípé òun fẹ́ràn, tó jẹ́ pé Jésù ọmọ rẹ̀, ẹ mọ̀ pé kò sẹ́ni tó mọ Ọlọ́run ju Jésù lọ, àbẹ́mọ̀ Ó sọ pé ó ní èmi lọ̀nà, òtítọ́ àti ìyè, pé kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi. Nítorí náà, kò sẹ́ni tó mọ Ọlọ́run jùlọ. Kí wàá ní Jésù ọmọ rẹ̀ gangan sọ nípa rẹ̀? Ẹni tó mọ̀ dáadáa, tó mọ̀ délé, tó mọ̀ bí ẹni mọwọ́, kí ló sọ nípa rẹ̀ wípé nǹkan tí Ọlọ́run ń fẹ́ lélẹ̀? Ẹ jẹ́ á wá lọ sínú ìwé Matthew. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew orí 18. Tá a bá lọ sí ìwé Matthew orí 18, a ó ka ẹsẹ̀ 14. Jésù ń sọ̀rọ̀ ńbẹ̀, ó wá fàṣírí nǹkan tọ́lọ́run fẹ́ràn hàn wá. Ẹ wò ó, ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ìfẹ́ bàbá yín tí ń bẹ lé ọ̀run kí ọ̀kan nínú àwọn kéékèèké wọ̀nyí ó ṣègbé. Ṣé rí báyìí? Ó ní pé kì í ṣèfẹ́ bàbá yín tí ń bẹ ní ọ̀run kí ọ̀kan nínú àwọn kéékèèké yìí ó ṣègbé. Yẹn ni pé ìjèrè ọkàn ìfẹ́ Ọlọ́run ni. A sì rí pé Jésù, àṣírí tiẹ̀ náà nìyẹn nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú bàbá nígbà tó wá bí èèyàn ni o. Ẹ mọ̀ pé ó sọ, ó ní pé bàbá mi ò fi mí sílẹ̀ nítorí pé gbogbo ìgbà lèmi máa ń ṣe nǹkan tí ó tẹ́ lọ́rùn, gbogbo ìgbà ni èmi máa ń ṣe ìfẹ́ rẹ̀. Kí ni ìfẹ́ rẹ̀? Bó o la ṣe mọ̀ pé Jésù ṣe ìfẹ́ rẹ̀? Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11. Ó ní pé nítorí ọmọ ènìyàn wá láti gba àwọn tí ó nù là. A sọ wípé kì í ṣèfẹ́ bàbá kí ọ̀kan nínú àwọn wọ̀nyí kó ṣègbé, àbí? Jésù wá sọ wípé ìdí ẹ̀ tó náà fi wá nìyẹn, nǹkan tó náà ń ṣe nìyẹn, láti rí wípé àwọn tí ó ti sọnù, àwọn tí ò gbàgbọ́, àwọn tó jẹ́ ẹlẹ́ṣẹ̀, wípé àwọn lòun wá lọ láti rí wípé òun gbà wọ́n là. Nítorí náà, ní ṣókí, tá a bá fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, tá a bá fẹ́ ṣe nǹkan kan náà tó mọ́ Ọlọ́run lọ́kàn, kí là á ṣe? Àwa náà rí i pé jèrè ọkàn ó ṣe pàtàkì sí wa. Ẹni tó bá ń jèrè ọkàn, tó ń wàásù ìhìnrere, tó sì ń jèrè ọkàn, irú ẹni bẹ́ẹ̀ òun ni ó ń ronú bọ́lọ́run ṣe ń ronú. Irú ẹni bẹ́ẹ̀ ló ń hùwà kan náà tí Ọlọ́run fẹ́, débi wípé nǹkan tó ṣe pàtàkì sọ́lọ́run, irú ẹni bẹ́ẹ̀ náà ti jẹ́ kó ṣe pàtàkì sí òun náà. Jésù á ràn wá lọ́wọ́.